Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Mo rí àwọn èèyàn ń sá káàkiri, wọ́n tójú ilé wọnú ojú ilé, wọ́n ti bí sá káàkiri. Olúwa, kí ló fà á? Ṣèbá ti dìbò tán? Kí ni Olúwa sọ pé nítòótọ́ la ti dìbò tán o ní Nàìjíríà, ṣùgbọ́n pé ìdààmú wà níwájú tí wà níwájú Nàìjíríà, pé káwọn ọmọ Ọlọ́run má sinmi o, pé àwọn ti dìbò tán o, pé wàhálà kan wà níwájú Nàìjíríà, kí gbogbo wa gbàdúrà kọ́lọ́run ó bá wa yí wàhálà dànù o. Ọlọ́run ò ní jẹ́ kí ìran búburú ó ṣẹ o. Number two, number three, ohun tí mo rí, mo rí ìṣẹ̀lẹ̀ ńlá kan nínú ìjọba tuntun tí ó ń bọ̀ ní May 29 tí ó bá máa wá sáyé ni o. Mo rí ìṣẹ̀lẹ̀ ńlá kan tí mo rí, mo rí àsíá, mo rí Tinubu lórí ẹṣin. Nínú ẹṣin yẹn, mo rí i pé aṣọ tó wà lọ́rùn ẹ̀ fàya lápá kan kanlẹ̀, tí apá kan tó falẹ̀ ẹrọ̀fọ̀ ó wá wà ńbẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ yíká làwọn tó wọ aṣọ ìmúra mọ́là, ìmúra Haúsá. Olúwa ní ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ ní North tí yóò kàbùkù ìjọba rẹ̀, tí yóò bá gorí àléfà. Ẹ kọ́lẹ̀ o. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run tẹ́ rí message, ẹ fọwọ́ ọ̀dọ́ ẹ̀ sáwọn àyànfẹ́ o, ká ń gbàdúrà o. Ohun tí yóò jẹ́, ohun tí yóò kàbùkù ìjọba yẹn, tíjọba yẹn tí yóò àfẹ́, tíjọba yẹn tó máa yẹ̀yẹ́ ìjọba yẹn, tó máa kàbùkù ẹ̀, tí ó lè ṣẹlẹ̀ ní ilẹ̀ North títí ìjọba yẹn yóò fi parí, ká gbàdúrà kọ́ Ọlọ́run bá wa yí dànù o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Another one, ẹ kọ ilé sílẹ̀ o. Mo rí obìnrin ṣe gómìnà o. Mi ò mọ̀nà tán, wọ́n ti dìbò tán o, bọ́ mi ò mọ̀nà tí yóò ṣẹlẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé mo sọ ti Sanusi ńgbà yẹn lọ́hùn pé mo rí pé wọ́n tún celebrate Sanusi Nàìjíríà, gómìnà CBN tán lé lọ́dún 3 sẹ́yìn. Mo sọ tí obìnrin Onítìrí tó fẹ́ jáde nílẹ̀ Yorùbá tó ń fọyọ ilẹ̀ Yorùbá ní ìsìn. Mo ti sọ lọ́dún 2 sẹ́yìn sí 3 pé mo rí pé wọ́n gbé obìnrin kan bọ̀ nínú ìjọba òkùnkùn o. Onítìrí náà á ti dé o. Mi ì tún mi ì sọ jù yìí lọ o. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kan gbàdúrà. Mo rí obìnrin tí wọ́n pè ní ìṣẹ́ṣẹ́, bóyá ẹni tó, bóyá gómìnà fẹ́ kú o, kó wọn ó di olórí, kó di gómìnà ni o, bóyá mi ìmọ̀nà yẹn bọ̀. Mo rí nígbà tá a tó àwọn gómìnà, mo rí obìnrin ti wà nínú gómìnà. Ẹ lọ kọ́lẹ̀ o. Ẹ gbà, bóyá kẹ́ ẹlẹ́sùn míì ni o, bóyá kankan mi ò lè sọ. So but tí ó bá favour orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́run yóò ṣe o. Eléyìí nígbà tí mo wo ohun tí ń lọ ní Kogi, Olúwa, kí ni ọjọ́ ọ̀la? Lóòótọ́ o, Dino Melaye ó ti di gómìnà candidate, but mi ò tí ó bá ṣe gómìnà, bóyá kì í ṣe àkókò tó fẹ́ election tó fẹ́ ṣe yìí, ṣùgbọ́n mi ò rí i pé kí wọ́n congratulate ẹ̀, but kò wá sí tọ́lọ́run lè ṣe o. Mo rí i pé ó gbìyànjú, ṣùgbọ́n òun kọ́ náà announce. Mo rí i pé wọ́n yí ìjọba rẹ̀ délẹ̀ ní ti election gidi. Mo rí i pé ó wọlé, ṣùgbọ́n wọ́n yíjọba ìdílé, kì í sóhun là ń gbéjọba kó wọlé, wọn ò gbéjọba fún. Àfi mi ìmọ̀ tọ́lọ́run lè ṣe o, but àánú lè ṣògo lórí ìdájọ́. Ó lè máa gbàdúrà. Mo rí i pé wọ́n fi ọ̀tẹ̀ yíjọba yẹn náà, ó lè wà wọlé lọ́jọ́ la, ṣùgbọ́n ìtàn fẹ́ dì tá a bá gbàdúrà dáadáa, ó lágbára o. Èyí tí mo rí yẹn, ṣùgbọ́n àánú lè ṣiṣẹ́ fún kí ó gbàdúrà o. Ìyẹn ti àwọn ìjọba Nàìjíríà. Finally, tilẹ̀ Yorùbá, Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé kí n sọ fún gbogbo ọmọ Yorùbá ká má rí ti Madam Onítìrí rò pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ rẹ̀ kò tó ń tàn fàdà bẹ́ẹ̀. Wọ́n gbé dìde nínú òkùnkùn, ó dẹ̀ pẹ́ tán ti gbé dìde. Olúwa dẹ̀ sọ fún mi pé kílẹ̀ Yorùbá má worry, ó lè pẹ́, ó lè yá. Olúwa náà ti kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Àmọ́ tí ó ṣẹlẹ̀ o, wàhálà tó máa dìde nílẹ̀ Ìgbò tó ga ju ti Kánú lọ o. Ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé nínú ìjọba number one, number two, number three, number four, ẹnìkan mo rí tó ṣe candidate Christianity. Ẹnìkan yẹn náà pàápàá wọ́n fi ọ̀tẹ̀ pàápàá work out later. Bóyá a lè gbàdúrà dáadáa, ká dẹ̀ gbàdúrà, kó sí tọ́lọ́run lè ṣe o. Mo gbàgbọ́ o. So k'Olúwa kó wà pẹ̀lú wa o. Kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kan dẹ̀ gbọ́ eléyìí finally, kí gbogbo wa, gbogbo ọmọ Ọlọ́run, kí a padà. Olúwa mọ̀ kéde pé kì í ṣe Kì í ṣe ìsọjí àdúrà ló wà Nàìjíríà ní ìsín o, ìsọjí ìrònú pìwàdà. Olúwa àwọn ọmọ ogun wípé Nàìjíríà ò ní ìdàdúrà for now, wípé nǹkan tí Nàìjíríà ní ìdí ni pé ìrònú padà, ìkéde ìrònú padà ní kí gbogbo wa máa kéde àánú, kí gbogbo wa ìkéde ìrònú. Aago tí mo rí lójú ọ̀run yìí, aago ìrònú padà ni mo rí o, kì í ṣàdúrà. Ẹ gbàdúrà fún Jerusalem, àwọn tí ó ṣe. Olúwa sọ pé gbogbo àwọn tí mo rí tó kéde àdúrà lórí àìṣòdodo, lórí ẹ̀ṣẹ̀, pé wọ́n ń sọmọ Ọlọ́run, ọmọ pásọ̀ òṣèlú ni wọ́n, àwọn olóṣèlú pásọ̀ ni o. Pé n tí ó wà lójú ọ̀run Nàìjíríà, ìkéde ìrònú padà. Ìjọba wọn tí a dẹ̀ ń retí, ìjọba yẹn yóò gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀ o. Tí àwọn ọmọ Ọlọ́run ò bá dẹ̀ fẹ́ kó gbomijé lójú wa, ó lè fẹ́ wọ. Olúwa ní ká yin òun láti àná 29 April to 29 May, pé Olúwa, ìjọba yìí tí yóò bá, ó gbọ́dọ̀ favour àwọn ọmọ Ọlọ́run. Tí a bá lè yin òun pé ọ̀nà àbáyọ nìyẹn. Tí a bá lè yin òun, tí ìjọba yẹn ò bá fẹ́ favour àwọn ọmọ Ọlọ́run, máa mọ bóun ṣe ó ṣe yí ìjọba yẹn dànù. Ká dẹ̀ gbàdúrà bóyá ìjọba APC kó tó parí ní Nàìjíríà, tá a bá sìnkú gómìnà, àánú wa o. Ìjọba APC tó ń lọ lọ́wọ́ yìí, tá a bá sìnkú gómìnà, àánú ni o. Ká gbàdúrà dáadáa o. Olúwa yóò wà pẹ̀lú gbogbo wa o. Eléyìí ti iṣẹ́ Nàìjíríà. Mo fẹ́ sọ ìrírí mi kan kí n tó gbàdúrà fáwọn ọmọ Ọlọ́run tó máa pín message yìí. Ìrírí tí mo rí nípa ìrírí mi kan, ẹnìkan ó send 50,000 fún mi lódidi ọdún kí àwọn èèyàn kẹ́nìkan máa bá òun send, ẹnìyẹn sì ń ná, kò dọ́dọ̀ mi, ebi sì ń pa èmi, ó sì ń ná 50,000 mi. Ní tí mo fẹ́ mú jáde yẹn, ẹ màmá yẹn wá ní nílùú òyìnbó ni pé ká máa bá òun san 50,000 fún wòlíì náà sí lóṣooṣù. Mi mọ́ o, òun náà pè mí o. Ó wá pè mí láìpẹ́ pé, "Nasiru bàbá, ṣé ẹ rí owó tí mo ní ká máa san fún ẹ lóṣooṣù?" Mi mà rí o, mo rí ti June nìkan. Bí mo ṣe ń sọ báyìí, mo gbọ́ ohùn ọba àwọn ọba wípé ẹni tó gbowó yẹn fódìdí ọdún yẹn pé ìran rẹ̀ mẹ́rin ti jẹ gbèsè. Ah! Mo wá bẹ̀rẹ̀ sí gbàdúrà. Olúwa ní má bẹ̀ mí, ìran rẹ̀ mẹ́rin ni yóò san án. Kí ló jẹ́ kí n sọ eléyìí? Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ pe orúkọ Jésù. Olúwa, má jẹ́ kó bí ìgbèsè ègún táwọn òbí mi jẹ lẹ̀ fún mi. Olúwa, bá mi fàánú sàn. Má jẹ́ fàyè mi sán mọ́. Má jẹ́ pàṣán rẹ̀ ọba mi bọ́mọ mọ́. Ẹ gbàdúrà yìí o. Ìrírí tí mo rí ni o. Finally, ìrírí tí mo tún rí rèé o. Àwọn ọmọ Ọlọ́run kan máa ń pè mí, wọ́n á dádé pick phone, wọ́n pè mí, ó dáa, mi ní kẹ́ mọ́ pè mí o. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ máa text mi, kẹ́ ẹ notify orúkọ. Mo fẹ́ bá ọ sọ ìgbà báyìí báyìí. Àkókò tó dẹ̀ lè convenient fún mi, bóyá Monday, Tuesday, Wednesday and Thursday kì í convenient fún mi. Or ìrọ̀lẹ́ Friday and Saturday, Sunday kò convenient. But he first notify me. Ọ̀pọ̀lọpọ̀ dẹ́rò pé mi gbé fóònù, gbé fóònù, ṣùgbọ́n ó ní irú ẹlòmíì tá à ń gbé fóònù wọn, ìgbé ayé wọn burú jáì pẹ̀lú ìgbà míì tán bá sọ̀rọ̀. Olúwa wà pẹ̀lú wa o. Mo dẹ̀ sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tẹ́ ẹ̀ ń wá wòlíì káàkiri, ẹ má gbàgbé bí mo ti bẹ̀rẹ̀. Ẹni bá ń wá wòlíì káàkiri lákòókò yìí, kó jẹ́ kẹ́mi mọ́ tọ́hún o, kó má bàa bọ́ sọ́wọ́ wòlíì dà o. Kó má bọ́ sọ́wọ́ wòlíì mẹ́ta tí mo sọ yẹn o. Amúniṣòwò, amúnijẹun, amúnilẹ́rú, ẹ ṣọ́ra o. Ọlọ́run ò ní jẹ́ ká torí ogun bọ́ sínú ìgbèkùn o. Ìkéde ni mo sọ fáwọn àyànfẹ́ o. Thank you. Finally, gbogbo àwọn tó láwọn wá rí mi, number 4 God Grey Estate, Asimolowo, Yakoyo bus stop, Mòwe, Ogun State. Ní gbogbo ọjọ́ Thursday, fàánú dá sí pátipín, aago 6 àárọ̀ sí 9 sí 10. Àbí gbogbo ọjọ́ Saturday, gbogbo ọjọ́ second Saturday, aago 6 àárọ̀ sí 9 láàárọ̀, 11 alẹ́ sí 2 òru. Àkókò tí ẹ lè béèrè mi nìyẹn o. And finally, lẹ́yìn ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí tí mo fi ń gbàdúrà fáwọn ọmọ Ọlọ́run, send àdúrà, ó lè tójú kẹ́ ẹ tó rí mi o lórí media àbí kẹ́ ẹ tó pè mí kí n tó gbé fóònù o. Mo fẹ́ wá igbó lọ lọ wájú Ọlọ́run o, torí ìjọba tuntun yìí àti àwọn ọmọ Ọlọ́run. Thank you, God bless you. Gbogbo ẹ̀yin àyànfẹ́, ẹ torí Ọlọ́run, mi ò gbé owó fún yín o. Ẹ bá ń fi message ṣọwọ́ sí YouTube, Instagram, Facebook. Ẹ make sure pé tẹ́ ẹ bá ṣe, èmi kọ́ ni yóò san yín léèrè o. Ọlọ́run tó ní ayé àtọ̀run yóò kó àjọ fún yín o.
Àdàbí o tí mi bá wá ṣe ọmọ Ọlọ́run, tí mi ṣe wòlíì Ọlọ́run o. Ẹ̀mí sọ pé ẹ forward message yìí bíi 21, bíi 100 times sí gbogbo àwọn èèyàn kí àìsàn búburú ò ní pa wá o. Olúwa wà pẹ̀lú wa o. Ẹ wá kọ orin tí mo fẹ́ kọ yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ kọrin yìí fún gbogbo oṣù karùn-ún ọdún 2023 wípé àwọn kan ṣáká, wọ́n ṣáká nítorí tèmi. Àwọn kan ṣáká, wọ́n ṣáká nítorí tèmi. Ó lè mọ́ wọn títí wọ́n kọ̀ láti jẹ láti mu. Èmi ò ní ṣáká, inú Jésù ni máa dúró sí. Lórúkọ Jésù, wọ́n á sákú nítorí tiwa. Àwọn ó lè mọ́ wọn títí wọ́n sá wọlé aláwo. Ó lè mọ́ wọn títí wọ́n sá wọlé oníṣègùn. Ó lè mọ́ wọn títí wọ́n sá wọlé màmá Ọ̀ṣun. Àwọn kan ṣáká, wọ́n ṣáká nítorí tèmi. Àwọn kan ṣáká, wọ́n ṣáká nítorí tìrẹ. Ó lè mọ́ wọn títí o, wọ́n kọ̀ láti jẹ láti mu. Àwa ò ní ṣáká, inú Jésù ni a dúró sí. Lórúkọ Jésù, wọ́n ṣákú nítorí tèmi. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà mẹ́ta yìí. Gbogbo ẹni tí ń rẹjọ́ mi ká láti fìyà jẹ mí, Olúwa má gba ohunkóhun lọ́wọ́ rẹ̀, Olúwa gbẹ̀mí lọ́wọ́ ẹ̀ lóṣù karùn-ún ọdún yìí. Àdúrà ìkejì, Olúwa má jẹ́ kí àlàáfíà ó bá ẹni tí ń dààmú mi ṣọ̀rẹ́ látòní lọ. Olúwa pín ẹni tí ń dààmú mi pẹ̀lú àlàáfíà níyà. Àdúrà ẹ̀kẹta, ẹ pé orúkọ Jésù. Olúwa má jẹ́ kí ọjọ́ ẹkú oríire ó bá mi níbojì o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ forward àdúrà yìí kẹ́ ẹ dẹ̀ gbà á. Ọjọ́ 9 tó bẹ̀rẹ̀ oṣù yìí, ẹ fi béèrè fún àánú. Olúwa yóò wà pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ pín message káàkiri, ẹ gbọ́ gbólóhùn Olúwa lẹ́nu ló kọ bàbá tọmọ tẹ̀mọ́. Ìbínú Olúwa, Olúwa kó yí dànù lórí wa. Ọgbẹ́ tí ìgbéyàwó ẹ̀ tó gbà tèmi àtiwọ́, Olúwa kó wò sàn. Wàhálà tó dé bá ìran rẹ, Olúwa kó poró wàhálà náà. Ìjì tí òun là kọjá yẹn, àfòpin sí. Àìsàn tó ń bẹ lójú ọ̀run yìí kò ní sí ọ, kò ní wọlé rẹ. Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má gbàgbé 7 to 7 a.m. to 9 a.m. ní ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin tẹ́ bá lè join wa lórí media ní gbogbo ọjọ́ Sunday títí gbogbo Sunday tó wà ní oṣù May ni màá máa fi súre fáwọn èèyàn. Orúkọ tí mo dẹ̀ pé ẹ̀gún náà gbẹ́dọ̀ parẹ́ ní wákàtí 2 yẹn, ẹ̀gún náà gbẹ́dọ̀ parẹ́ láàárọ̀. Ẹ má ṣe gbàgbé ní gbogbo fàánú dáṣe tó wà ní oṣù May, healing and deliverance, healing àti ìwòsàn àti ìtúsílẹ̀ lÓlúwa ní kí n ṣe fáwọn ọmọ Ọlọ́run. Bí ẹ bá láyè, ẹ pé àwọn ọmọ Ọlọ́run kí gbogbo ọjọ́ pàdé, kájọ gbúrò Ọlọ́run sókè ní inú ìpàdé yẹn. Thank you. Mo gbàdúrà fún gbogbo ikú àwọn olórí wa nínú ìgbàgbọ́ tó wà lójú ọ̀run. Olúwa kó bá wa yí ikú dànù. Gbogbo wa pátá a ó rí Kristi ká tó rí ikú. Ẹ gbàdúrà fún mi kí Ọlọ́run kó jẹ́ kí n rí Kristi kí n tó rí ikú, kí ìdílé ìgbéyàwó mi àtàwọn ọmọ mi kí wọ́n jẹ́ ohun èlò fún ìjọba ọ̀run, kí èso má ya wọn lò, kémi náà kí n má tán títí màá fi lọ, kí ọjọ́ kan má ọjọ́ tó Olúwa fẹ́ mú mi lọ kó má mú mi lọ nígbà kó má jẹ́ kí n ṣẹ̀sín kó tó mú mi lọ, kí Ọlọ́run ó fi tó kún ìṣẹ́jú kan tí wọ́n já Ọlọ́run kulẹ̀, kí Ọlọ́run ó fi kú bu àṣírí mi. Thank you. God bless you all. Ẹ bá mi pín message yìí fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin TV Ìmọ́lẹ̀ TV, Yorùbá TV tẹ́ ń gbé message mi ló kọ bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ nílé ìwé, ẹ rí àánú gbà. Ẹ tẹ́ ń ṣiṣẹ́ nínú TV wọn, ẹ rí àánú gbà. Ọ̀run máa ṣí fún yín, ìrìnàjò yín ẹ kárí ayé. Ọjọ́ ẹ̀sìn òní kò ní relate mọ́jọ́ yín láyé. Ẹ dẹ̀ yin Ọlọ́run. Gbogbo wa a ó dẹ̀jọ́ rí Kristi ká tó rí ikú. My number remain the same, 08038030562, 08038030562. My name remain the same, Israel Nasiri Olúwagbémidìde. Ẹni wá Ọlọ́run kì í wá èèyàn. Thank you. God bless you all.